Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ohunkóhun tí Ọlọ́run bá ti ní kí ẹ ṣe nínú ayé yín, ó ti fún yín lágbára láti ṣe ni. Torí náà ẹ dẹ́kun sísọ wípé eléyìí ti pọ̀jù fún mi, mi ò kàn lè gbà á mọ́ ni. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ tí òní, a mọ rírì rẹ̀ gan-an ni a dẹ̀ kàn gbàdúrà pé wàá ràn wá lọ́wọ́ lónìí láti kàn gba ẹ̀kọ́ gidi tí o ní fún wa níbí ní orúkọ Jésù. Ṣé dìde kó o lọ rẹ ti dìde tó sì ti lọ ni. Kò sí ẹni tí ẹ lè jẹ́, kò sí nǹkan tí ẹ lè máa ṣe ní ayé, kò sí iṣẹ́ tí ẹ lè máa ṣe tàbí ibi tí ẹ wà láyé. Àwọn àsìkò kọ̀ọ̀kan máa wà tí ó máa sú yín láti máa ṣe. Ẹ wò, gbogbo wa là ń rò pé tí mo bá kàn lè ṣe ìyẹn, tí mo bá kàn lè ṣe ìyẹn, tí mo bá kàn lè gbé ibí yìí. Ṣùgbọ́n mò ń sọ òótọ́ fún yín, mi ò bìkítà nípa nǹkan tẹ́ ń ṣe. Àwọn àkókò máa wà tí ó máa sú yín láti máa ṣe. Àwọn tí ó máa ń ṣoríire ní ayé ni àwọn tí wọ́n lè ṣe ohun tí wọ́n mọ̀ pé ó yẹ kí àwọn máa ṣe láìsí ìmọ̀lára kankan tó ń tì wọ́n láti ṣe. Ṣé ẹ gbọ́ mi? Àwọn kan ṣoṣo nílé ayé tí wọ́n lè ṣoríire nìkan ni àwọn tí wọ́n lè ṣe ohun tí wọ́n mọ̀ pé ó yẹ káwọn máa ṣe láìsí ìmọ̀lára kankan tó ń tì wọ́n láti ṣe. Ṣé mo máa ń sú àwọn abiyamọ láti máa tọ́jú àwọn ọmọ? Kì í ṣe pé ẹ fẹ́ wọn, ṣùgbọ́n ó máa ń sú yín láti tọ́jú wọn. Ó ń sú yín láti máa tọ́jú ilé. Ó ń sú yín láti máa ṣe oúnjẹ. Ó máa ń sú àwọn ọmọ náà láti máa lọ sílé ìwé. Ó máa ń sú wọn láti jẹ́ ọmọdé. Ṣé mọ̀? Àwọn ọmọdé máa ń fẹ́ túbọ̀ máa ṣe ìpinnu sí àwọn àgbà sì ń fẹ́ ọjọ́ kan tàbí méjì tí wọn ò ní lè ṣe ìpinnu kankan. Ó máa ń sú mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa ṣe nǹkan tí mò ń ṣe. Mo fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n ká sọ òótọ́, ṣe mọ̀, ó máa ń sú mi láti máa rìnrìn àjò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó máa ń sú mi láti kàn máa mójútó nǹkan kan ní gbogbo ìgbà. Ṣé ẹ dẹ̀ mọ̀, mi ò kí ń lè jókòó síbẹ̀ kí n kàn máa wo èèyàn kí wọ́n máa ṣe nǹkan tí mò ń ṣe. Bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀, mò ń ronú nípa yín nígbà tí ẹ̀ ń yin Ọlọ́run lọ́wọ́. Mo rí arábìnrin kan, ó kàn wọnú ẹ̀mí lọ ni. Ṣé ẹ dẹ̀ rí? Èmi náà wọnú ẹ̀mí lọ, ṣùgbọ́n mo tún ní láti máa ronú nípa nǹkan tí màá bá yín sọ tí mo bá débi tí mo dẹ̀ la inú mi. Àti pé nítòótọ́ a máa ń rò gan-an pé a túbọ̀ fẹ́ nǹkan kan sí i, ṣùgbọ́n nǹkan kan tí àwọn èèyàn ò rí ni wípé bí ẹ bá ṣe ní nǹkan kan sí i, bẹ́ẹ̀ náà ni ojúṣe tẹ́ ẹ máa ní ṣe máa pọ̀ sí tó. Kò dẹ̀ kì í yé àwọn èèyàn tí wọ́n bá ń béèrè fún nǹkan kan pé wọn ò kàn ní rí apá àdúrà rẹ̀ nìkan gbà, wọ́n tún máa rí apá iṣẹ́ rẹ̀ náà gbà, apá àti ojúṣe ibẹ̀. Ẹ̀rọ ilé tó tóbi sí ẹ máa ní láti tọ́jú ilé sí ni o. Àmín. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń sú mi láti máa béèrè owó lọ́wọ́ àwọn èèyàn ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ẹ ò ní nítorí pé ẹ kò béèrè. Torí náà eléyìí wà lára nǹkan tí mo ní láti ṣe tí mo bá fẹ́ ran àwọn ènìyàn lọ́wọ́ káàkiri àgbáyé. Mo á ní láti máa gba àwọn èèyàn níyànjú láti ràn mí lọ́wọ́, láti ran àwọn èèyàn yẹn lọ́wọ́. Àwọn gbajúmọ̀ fẹ́ dàbí àwọn èèyàn dédé. Àwọn èèyàn dédé fẹ́ di ìlú mọ̀ọ́ká tí wọ́n ní òkìkí. Torí náà kókó ọ̀rọ̀ mi ni pé ibikíbi tí ẹ bá wà láyé àti ohunkóhun tí ẹ bá máa ṣe, ohunkóhun rárá, ẹ jọ̀wọ́ ẹ gbà mí gbọ́ lónìí tí mo bá sọ fún yín pé ṣíṣe nǹkan mìíràn kò lè láéláé mú inú yín dùn sí i fún ìgbà pípẹ́ ju bí ẹ ṣe wà báyìí lọ ní ìsìn. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ tí ẹ bá rí iṣẹ́ tọkàn yín fẹ́, ìyẹn lè mú inú yín dùn fún ìgbà díẹ̀ ju bí ẹ ṣe wà báyìí lọ, ṣùgbọ́n ó máa pàpà sú yín láti máa ṣe. Àní àwọn kan wà tí wọ́n kàn rò pé àwọn ti kú tí wọ́n sì ti lọ sí ọ̀run tí wọ́n bá wá ṣiṣẹ́ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ wa. Ṣé ẹ dẹ̀ mọ̀ nǹkan? Lẹ́yìn bí oṣù kan wọ́n rí i pé iṣẹ́ ló jẹ́ bí àwọn iṣẹ́ yòókù náà. Wípé a ò máa fi gbogbo ọjọ́ léfò kiri nínú òfurufú ká dẹ̀ máa kọrin hallelujah. Wọ́n ṣiṣẹ́ fún ìjọ Joyce Meyer, ṣùgbọ́n wọn ò kì í rí mi. Ẹ̀ ń rí mi lórí móhùnmáwòrán ju púpọ̀ nínú wọn lọ. A dẹ̀ retí pé kí wọ́n débi iṣẹ́ lásìkò, a retí pé kí wọ́n ṣe kárakára, a ní oríṣiríṣi àwọn ìlànà níbi iṣẹ́. Torí náà, lẹ́yìn gbogbo rẹ̀ náà ó pàpà já sí iṣẹ́ lásán, iṣẹ́ tó dáa. Ṣùgbọ́n iṣẹ́ náà ló sì jẹ́ tí ó lè kàn sú yín náà. Mélòó nínú yín ló máa ń sú láti máa ṣe nǹkan tẹ̀ ń ṣe? Ẹ yìn Olúwa lógo. Mike àti Dave nìkan ni kò ná owó wọn. Dave, ṣé ó máa ń sú ẹ láti máa ṣe nǹkan tó ń ṣe? Kò kì í sú rárá, ó kàn dàbí. Mo rò pé ayé mìíràn ni Dave ti wá, mi ò kàn ṣáà tí ì mọ eléyìí tó jẹ́ nínú wọn ni, ṣùgbọ́n kò burú rárá, gbogbo ìmọ̀lára tí òun ò ní mo ní fún àwa méjèèjì.
Yín bá ti dìde tó sì ti lọ, ẹ ní láti dìde kẹ́ ẹ lọ gbà á padà. Ẹ kàn lè jókòó kalẹ̀ kẹ́kàn. Ẹ ó yẹ kára rọ̀ wá o. Àbí èyí tó burú jù ní kẹ́ ẹ máa retí kẹ́lòmíràn wá kó wá mú ara rọ̀ yín. Ọlọ́run ti fún wa ní ìfẹ́ inú kan. A ní láti jẹ́ ẹni tó ń jìyà ìpalára gbogbo ìṣesí ara àti ẹ̀dùnkẹ́dùn tó sọ̀kalẹ̀ wá sí ojú ọ̀nà wa. A lè ṣe ìpinnu nípa bí a ṣe máa máa gbé. A dẹ̀ lè dìde ká dẹ̀ gbé bí Ọlọ́run ṣe fẹ́ kí a gbé nípa oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú rẹ̀. Ẹ jẹ́ kí n sọ ní kedere pé a kì í ṣe nǹkan kan láìsí Ọlọ́run. Ṣùgbọ́n ní ọ̀nà kan náà, ohunkóhun tí Ọlọ́run bá ti ní kí a ṣe, ó ti ṣetán láti ràn wá lọ́wọ́ láti ṣe. Ohunkóhun tí Ọlọ́run bá ní kí a ṣe. Torí náà bẹ́ẹ̀ ni mo nílò oore ọ̀fẹ́ láti máa ṣe nǹkan tí mò ń ṣe. Ṣùgbọ́n apá ibòmíràn náà ṣì wà èyí tí ó jẹ́ pé mo ti ní oore ọ̀fẹ́ náà. Nítorí pé Ọlọ́run ò ní ní kí n ṣe kó dẹ̀ má rò mí lágbára láti ṣe. Ohunkóhun tí Ọlọ́run bá ti ní kí ẹ ṣe nínú ayé yín, ó ti fún yín lágbára láti ṣe ni. Torí náà ẹ dẹ́kun sísọ wípé eléyìí ti pọ̀jù fún mi, mi ò kàn lè gbà á mọ́ ni. Mo ní ẹ dẹ́kun sísọ wípé eléyìí ti pọ̀jù fún mi, mi ò lè yanjú eléyìí. Mo ní ẹ dẹ́kun sísọ pé ohun tó ti kú kò kí ń yin Ọlọ́run o. Orin Dáfídì orí 125 ẹsẹ̀ 17, mo fẹ́ kẹ́ ẹ rí i pé eléyìí gan-an wà nínú Bíbélì. Orin Dáfídì orí 125 ẹsẹ̀ 17, mo fẹ́ràn ẹsẹ̀ Bíbélì yìí, ó sọ ọ̀rọ̀ púpọ̀. Àwọn òkú kò lè yin Olúwa. Àní àwọn tí wọ́n ti dákẹ́ nínú ibojì. Torí náà, a máa fi ìṣẹ́jú díẹ̀ sọ̀rọ̀ nípa àwọn nǹkan díẹ̀ tí wọ́n ti kú àti kíkọ́ bí a ṣe lè mọ̀ nígbà tí nǹkan bá ti kú àti ìgbà tí ó kún fún ìyè. Báwo ni? Nípa títẹ̀síwájú láti ṣe àwọn nǹkan tí Ọlọ́run ti mú wá sí òpin tipẹ́tipẹ́. Ṣé ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn àgbà kan wà tó sọ pé tí ẹṣin bá ti kú fún ọdún 10, àsìkò ti tó láti bọ́ sílẹ̀ lórí rẹ̀. Ọlọ́run máa ń sábà tẹ̀síwájú ni ó ń ṣàn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan nǹkan kan máa ń wà ní pípé fún iye ìgbà kan nínú ayé yín? Ṣùgbọ́n báyìí, torí ó ti mọ́ra tàbí nǹkan kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti ẹ̀ mọ ìdí náà. Ṣé ẹ máa ṣì ń gbìyànjú láti ṣe nǹkan náà lẹ́yìn ọdún 10 sí ìgbà náà? Kó kàn dẹ̀, ó kàn ti kú, ó ti. Nǹkan tó ń ṣẹlẹ̀ ò tiẹ̀ yé mi rárá. Ẹ bóyá Ọlọ́run ti parí pẹ̀lú ẹ̀ tipẹ́tipẹ́ ni. Ẹ̀yin ò sì tí ì parí pẹ̀lú ẹ̀ náà, bóyá Ọlọ́run gbìyànjú láti ṣe ohun tuntun. Mo máa ń sọ ìtàn kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìṣẹ̀lẹ̀ tó sì ṣẹlẹ̀ ní tòótọ́ ni eléyìí nípa olùṣọ́ kan ní ilé ńlá kan tó dúró sí ojú kan yìí. Látàárọ̀ dalẹ́ ní ojoojúmọ́, wọ́n ní olùṣọ́ kan tó dúró síbẹ̀ tó ń ṣọ́. Kí ló ń ṣọ́? Kò sẹ́ni tó mọ̀ o. Ní ẹnìkan bá ní ìgboyà tó tó láti yọjú wo bẹ̀ pé kí ni arákùnrin yìí ń ṣe níbí? Bí wọ́n ṣe ṣe ìwádìí sẹ́yìn wọ inú ìtàn lọ. Ní àkókò kan, ìkan nínú àwọn olórí gbin òdòdó kan sí ibẹ̀. Kò sì fẹ́ kí wọ́n tẹ̀ ẹ́ mọ́lẹ̀ di ìgbà tí gbòǹgbò rẹ̀ fi máa múlẹ̀ dáadáa. Torí náà ó fi olùṣọ́ kan síbẹ̀ láti máa ṣọ́. Báyìí lẹ́yìn 100 ọdún sí ìgbà náà, olùṣọ́ kan sì ń dúró síbẹ̀ látàárọ̀ dalẹ́ lójoojúmọ́ tí kò ṣọ́ nǹkan kan. Nítorí wípé ohun tí wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Mi ò bìkítà nípa iye ìgbà tí ẹ ti ń ṣe é. Tí kò bá ní ìyè nínú rẹ̀, ẹ ní láti kọ́ láti mọ ìgbà tí ẹ bá fọwọ́ kan ikú àti ìgbà tí ẹ bá fọwọ́ kan ìyè. Àmín. Torí ohun tó ti kú kò lè yin Ọlọ́run. Iṣẹ́ wa tó ti kú kò lè yin Ọlọ́run. Bíbélì sọ̀rọ̀ púpọ̀ nípa àwọn iṣẹ́ tó ti kú. Kí ni iṣẹ́ tó ti kú? Ó jẹ́ iṣẹ́ tí kò ṣiṣẹ́ mọ́. Ó jẹ́ èmi tí mò ń gbìyànjú láti máa ṣiṣẹ́ Ọlọ́run. Ó jẹ́ èmi tí mò ń ṣe ètò tèmi kí n sì máa retí kí Ọlọ́run bùkún rẹ̀. Òun ni olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé. Tí kò bá sì ṣe ìpilẹ̀ṣẹ̀ nǹkan, kò ní ojúṣe kankan rárá láti ṣe láṣepé. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀yin ni kẹ́ ẹ parí rẹ̀. Àmín. Lálẹ́ àná nígbà tí à ń ní ìjẹ́wọ́ tòótọ́, mo sọ fún yín wípé ìkan nínú àwọn ẹ̀ṣẹ̀ mi ní ọ̀sẹ̀ 2 tó kọjá yìí ní bíbẹ̀rẹ̀ kìíní yìí tí mo sì mú àwọn èèyàn darapọ̀ mọ́ mi nígbà náà kó dẹ̀ wàá yé mi wípé mi ò ní ìfọ̀kànbalẹ̀. Ó wá pàpà yé mi pé mi ò béèrè lọ́wọ́ Ọlọ́run nípa rẹ̀. Ẹ fi Ọlọ́run síwájú nínú gbogbo ọ̀nà yín, yóò sì darí ọ̀nà yín. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan dẹ̀rẹ̀ Ọlọ́run Nǹkan tí à ń ṣe lè jẹ́ nǹkan tí ó wà pa, ṣùgbọ́n ìwọ̀sí díẹ̀ ló máa ń jẹ́ sí Ọlọ́run tá a bá yọ ọ́ sílẹ̀. Nǹkan tó ní ọgbọ́n lórí jù tá a lè ṣe ni ká fiyèsí Ọlọ́run láti béèrè lọ́wọ́ rẹ̀, ṣé ọ̀nà tí o fẹ́ kí n gbà ní eléyìí? Báyìí ìrẹ̀wẹ̀sì ọkàn jẹ́ irú ikú kan, mo rò pé gbogbo wa la lè sọ bẹ́ẹ̀. Ṣẹ́nikẹ́ni ti wà níbí tó ti ní ìrẹ̀wẹ̀sì ọkàn fún ìdajì ọjọ́ rí? Ẹ mọ̀ pé kì í ṣe nǹkan tó dára rárá, ẹ ní ìwúrí kankan láti ṣe ohunkóhun. Èrò òdì àti èrò òkùnkùn lẹ ní. Ṣé ẹ dẹ̀ mọ̀ nígbà tí Dáfídì ní ìrẹ̀wẹ̀sì ọkàn? Dáfídì olórin, Dáfídì ọba. Nígbà tí ó ní ìrẹ̀wẹ̀sì ọkàn, kò kàn dùbúlẹ̀ síbẹ̀ kí ìrẹ̀wẹ̀sì sì máa bá a lọ. Ẹ jẹ́ ká wo orin Dáfídì orí 42 àti 43. Ká kàn wo àwọn nǹkan díẹ̀ tí Dáfídì ṣe. Báyìí ẹ jẹ́ kí n kàn sọ síwájú ohun tí mo máa sọ nípa ìrẹ̀wẹ̀sì ọkàn nípa sísọ eléyìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Kì í ṣe wípé mi ò ní ojú àánú rárá o. Tó bá jẹ́ wípé nǹkan tó ń ṣe yín ju agbára yín lọ, nígbà náà ẹ túbọ̀ máa wá ìrànlọ́wọ́ tí ẹ nílò lọ títí tẹ́ fi máa rí i. Ṣùgbọ́n ó fẹ́ẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan tí mo kà lórí ọ̀rọ̀ yìí ló sọ wípé kódà tí ìrẹ̀wẹ̀sì ọkàn náà bá wá láti ọwọ́ nǹkan kan nínú àgọ́ ara yín tàbí nǹkan ìṣègùn, ẹ ṣì ní láti bá a jà ní oríṣiríṣi ìpele. Torí náà bóyá ẹ lè ṣe nǹkan kan sí ti apá tìṣègùn, ṣùgbọ́n ìrẹ̀wẹ̀sì ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní tòótọ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tí kò dáa pẹ̀lú wọn bí wọ́n ṣe ń ronú ni. Áwù, ṣé ẹnikẹ́ni mọ̀ pé ẹ lè ro ara yín sínú ìbárajẹ́? Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ni, bí wọ́n ṣe ń rí ilé ayé ni, kì í ṣe àìmoore ni, kì í ṣe àìledúpẹ́ ni. Ṣùgbọ́n púpọ̀ rẹ̀ dá lórí kíkàn ní àwọn nǹkan tí kò dáa ní ọkàn. Ohun tí Dáfídì sì sọ̀rọ̀ nípa níbí nìyí. Orin Dáfídì orí 42 ẹsẹ̀ 5, mo fẹ́ràn bó ṣe ń bá ọkàn ara rẹ̀ sọ̀rọ̀. Ìwọ ọkàn mi, kí ló dé tí o fi rẹ̀wẹ̀sì? Kí ló dé tí ara rẹ kò fi balẹ̀ ní inú mi? Gbẹ́kẹ̀rẹ́ lé Ọlọ́run kí o sì dúró dè dáadáa pẹ̀lú ìrètí, nítorí pé wọn ò tún yìn ín, olùrànlọ́wọ́ mi àti Ọlọ́run mi. Báyìí tẹ́ ẹ bá ka apá àkọ́kọ́ eléyìí, Dáfídì rántí bí ṣe mọ̀. Ẹ wo ẹsẹ̀ kẹta, orin Dáfídì orí 42 ẹsẹ̀ 3. Omijé ni mo fi ń ṣe oúnjẹ jẹ tọ̀sán tòru. Nígbà tí wọ́n ń bi mí lemọ́lemọ́ pé níbo ni Ọlọ́run rẹ wà. Ó hàn báyìí wípé ó ń la ìgbà líle kan kọjá tí àwọn èèyàn gan fi ṣe ẹ̀yẹ tí wọ́n ń bi pé níbo lọlọ́run rẹ wà. Àwọn nǹkan wọ̀nyí ni mò ń rántí, mo fẹ́ràn èsì rẹ̀ yìí. Àwọn nǹkan wọ̀nyí ni mò ń rántí bí mo ti ń tú ẹ̀dùn ọkàn mi jáde, bí mo ṣe máa ń bá ogunlọ́gọ̀ ènìyàn rìn tí mò ń ṣáájú wọn bí a ti ń rìn lọ́wọ́ àwọ̀ lọ sílé Ọlọ́run, bí olórí àwọn akọrin níwájú. Torí náà mi ò ní ka gbogbo rẹ̀ tán, ṣùgbọ́n ìgbà kan wà nígbà tí ó ń gbé àpótí májẹ̀mú Ọlọ́run lọ sínú ìlú. Wọ́n sì ṣe ayẹyẹ jaburata ńlá kan. Ní inú Dáfídì bá dùn ní ọ̀nà tó yàtọ̀, débi wípé ó bọ́ aṣọ rẹ̀ ó sì kó aṣọ ìbọ̀dí nìkan tó sì ń jó ní ojú títì. Ó sì sọ wípé, mò ń sọkún, ṣùgbọ́n nǹkan tí màá ronú nípa leléyìí. Áwù ó yá. Torí náà ẹ lè ronú nípa nǹkan tó bá wù yín láti ronú nípa. Ẹ ní láti ronú nípa gbogbo nǹkan burúkú tó ti ṣẹlẹ̀ sí yín nínú ayé yín. Ẹ ní láti fi gbogbo ọjọ́ ronú nípa gbogbo ìṣòro yín. Ẹ lè yàn láti rántí àwọn nǹkan rere tó wà nínú ayé yín. Bẹ́ẹ̀ sì ni èmi náà pẹ̀lú. Ṣé mọ̀ nígbà tí ara mi ò bá ṣe dáadáa láàárọ̀, ìgbà yẹn sì lè máa ń sábà lè mọ̀ pé nǹkan ti fẹ́ gba ọ̀nà òdì lọ. Tí ara bá ń lọ́ mi díẹ̀ ní àárọ̀, ìkan nínú àwọn nǹkan díẹ̀ gan ló wà tí mo fẹ́ sọ fún yín lónìí. Ṣùgbọ́n ìkan nínú àwọn nǹkan tí mo ti rí tí ó sì ràn mí lọ́wọ́ lóòótọ́ ní kí nǹkan bẹ̀rẹ̀ sí ní mọ̀ọ́mọ̀ dúpẹ́. Mo ní iṣẹ́ ńlá kan ní ọdún yìí torí ẹ máa gbọ́ mi tí mo máa máa sọ léra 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 léra, ṣùgbọ́n ọ̀nà tí ó fi máa yé wa nìyẹn. Mo fẹ́ jẹ́ kí ó yé àwọn èèyàn gan lóòótọ́ pé wọn ò kàn lè má ṣe nǹkan kan. Ẹni tí kò ṣe nǹkan kan fẹ́ kí nǹkan rere ṣẹlẹ̀ sí àwọn, wọn á kàn dẹ̀ jókòó síbẹ̀, wọ́n á dẹ̀ máa wò bóyá ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n pé a ní láti jẹ́ àwọn tó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan. A ní láti jẹ́ àwọn ènìyàn tí wọ́n mọ̀ọ́mọ̀ gbé ìgbésí ayé. Nǹkan tí mo sì ń sọ pẹ̀lú ìyẹn ni pé ká ṣe ìpinnu. Nǹkan tí a máa ṣe, ká lè dìde ká ṣe é. A ní láti dúró dìgbà tó bá wù wá tàbí ká rò pé èrò tó dáa ni. Tàbí ká ní àwọn èèyàn púpọ̀ tí wọ́n ń pàtẹ́wọ́ fún wa tí wọ́n sì ń yìn wá. Nítorí pé dìde kó o lọ, mi ti dìde tó sì ti lọ. Ìyẹn ò túmọ̀ sí pé mo ní láti dùbúlẹ̀ pẹ̀lú rẹ̀. Mo ní agbára tó pọ̀ ju bí ó ṣe ń ṣe mí lọ. Mo tiẹ̀ lè sọ gan pé mo máa dìde kúrò ní orí ìjókòó yìí, mo dẹ̀ máa ṣe nǹkan kan pẹ̀lú ayé mi. Ṣé ẹ mọ̀ òfin iṣẹ́ ṣíṣe kan wà tí mo gbọ́ láìpẹ́ yìí, eléyìí sì rọrùn ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ rẹ̀. Tí ẹ bá ṣe ń ṣe é sí bẹ́ẹ̀ ni ẹ ṣe máa lè ṣe é sí.
Tí ẹ bá ṣe ń ṣe kéré tó, bẹ́ẹ̀ ni ẹ ṣe máa lè ṣe kéré tó. Tí ẹ bá sì fẹ́ tètè darúgbó, ẹ kàn lọ fẹ̀yìntì ní ọdún 45 kẹ́ ẹ dẹ̀ jókòó sórí àga kẹ́ ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín. Àwọn èèyàn máa ń bi mí ní gbogbo ìgbà, ṣé ò ń ronú nípa ìfẹ̀yìntì? Rárá. Rárá o, mò ń ronú nípa àtúnbẹ̀rẹ̀ ni, kì í ṣe ìfẹ̀yìntì o. Ara mi yá gágá ju púpọ̀ nínú yín lọ nígbà tí ẹ pé 30 ọdún àti 40 ọdún. Púpọ̀ nínú rẹ̀ sì ní láti ṣe pẹ̀lú ìhùwàsí. Púpọ̀ rẹ̀ sì ní láti ṣe pẹ̀lú pé bẹ́ẹ̀ ni ṣe máa ń gbìyànjú láti ṣètọ́jú ara wa. Ṣùgbọ́n ju ìyẹn gan lọ, nípa bí a ṣe ń ronú ni àti ojú tí a fi ń wo ilé ayé àti fífi ara wa sí inú nǹkan kan tí ó ń so èso rere. Ẹ̀ ń jókòó, ẹ̀ ń bá àwọn nǹkan tó ti dòkú ṣeré ní gbogbo ìgbà, ó dẹ̀ máa lẹ̀ mọ́ yín lára o. Ẹ ti ẹ̀ tún ní láti sá fún díẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n ti kú wọ̀nyí tí ẹ̀ ń bá ṣeré ní gbogbo ìgbà, tí wọn ò ní nǹkan kan ju ọ̀rọ̀ ìbànújẹ́ nìkan láti sọ fún yín ní gbogbo ìgbà lọ. Wọn ò fẹ́ ṣe nǹkan mìíràn ju sísọ̀rọ̀ nípa bí gbogbo nǹkan ṣe bàjẹ́ tó láwùjọ àti bí inú tiwọn náà ṣe bàjẹ́ tó. Ẹ ǹlẹ́ o. Ìyẹn dá lára mi. Ohunkóhun tó ti kú kò lè yin Ọlọ́run. Àmín. Kì í ṣe ìwà tó ti kú. Ohunkóhun ni. Orin Dáfídì orí 42. Ẹsẹ̀ 11. Ìwọ ọkàn mi, kí ló dé tí o fi ń rẹ̀wẹ̀sì? Kí ló dé tí ara rẹ kò fi balẹ̀ ní inú mi? Ẹ di eléyìí mú, gbẹ́kẹ̀rẹ́ lé Ọlọ́run. Mo máa sọ nǹkan kékeré kan fún yín tó bá yá nípa ìrètí. Ẹ wo eléyìí, dúró pẹ̀lú ìrètí. Mo nífẹ̀ẹ́ yẹn. Mo máa bá yín sọ̀rọ̀ díẹ̀ tó bá yá nípa ìrètí. Àwọn kan nínú yín ní láti lọ mú irinṣẹ́ ìrètí yín jáde láti ẹ̀yìn àpótí aṣọ yín kẹ́ gbọ̀n wọ́n, kẹ́ ẹ dẹ̀ tún wọn tàn lẹ́ẹ̀kan sí i. Nítorí pé ẹ ti bọ́ sí inú àṣà kẹ̀kàn máa jókòó kalẹ̀ káàkiri. Mi ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀, mo rò pé a kàn máa dúró kákan máa wò ó ni. Ẹ mo lè sọ àsọtẹ́lẹ̀, kò sí ohunkóhun. Ohunkóhun. Ọlọ́run sọ nínú ìwé Jeremáyà, kí ni ìwọ rí? Àmín. Lẹ́yìn tí Ábúráhámù pàdánù gbogbo nǹkan, Ọlọ́run gbámú, ó ní kí ó lọ sórí òkè wọn nì. Ó sì mú un lọ síbẹ̀, ó sì sọ fún pé kí ni ìwọ rí? Torí náà, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ ti pàdánù lónìí. Kì í ṣe pé mi ò bìkítà o, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí eléyìí wà nípa nìyẹn. Mi ò fẹ́ ronú nípa nǹkan tí mo ti pàdánù. Mi ò fẹ́ ronú nípa wípé mo pàdánù ìgbà èwe mi, àwọn òbí mi sì fìyà jẹ mí àti pé ṣé ẹ mọ̀ báyìí, ṣé ẹ mọ̀ kò sí ẹlòmíràn àfi èmi. Mi ò sì ní ìrántí tó dára kankan nípa ìyẹn, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan? Mo máa sọ̀rọ̀ nípa nǹkan tí mo ní. Mo máa ronú nípa nǹkan tí mo ní gangan àti gbogbo àwọn àǹfààní àti gbogbo àwọn nǹkan rere tí Ọlọ́run ti ṣe fún mi. Àmín. Ẹ jọ̀ọ́ ẹ gbọ́ nǹkan tí mo múra láti sọ, ṣẹ gbọ́. Àwọn díẹ̀ nínú yín ti ń kọ orin àtijọ́ kan náà fún ọjọ́ pípẹ́. Débi pé ó ti ń sú àwọn ènìyàn láti máa gbọ́. Kí lẹ rò pé Bíbélì ń sọ nígbà tí ó sọ wípé ẹ kọ orin tuntun sí Olúwa? Kò kí ń ṣe kẹ̀kàn máa kọ orin. Ah, mo nífẹ̀ẹ́ rẹ Olúwa, mo nífẹ̀ẹ́ rẹ, mo nífẹ̀ẹ́ rẹ o. Ìyẹn túmọ̀ sí kẹ̀kàn wá nǹkan jáde láti inú ẹnu yín tó yàtọ̀ sí orin kan náà tẹ́ ń kọ ní gbogbo ìgbà. Èmi ń kọ́, èmi náà wá ń kọ́, mo ti rí nǹkan burúkú gbà láyé yìí o, ṣe mọ̀ mi ò ní ìbẹ̀rẹ̀ tó dára. Àwọn òbí mi ò nífẹ̀ẹ́ mi, àwọn òbí tèmi náà ò nífẹ̀ẹ́ mi o. Wọn ò mọ bí wọ́n ṣe lè ṣe ayé tí wọ́n gan ti rí báṣubàṣu. Wọn ò gbádùn ara wọn. Mo yè é, mo sì wà níbí yìí. Mo tó àwọn ọmọ mẹ́rin tí wọ́n lọ́pọlọ. Mo ń ran àwọn ènìyàn lọ́wọ́ ní gbogbo àgbáyé. Ìhùwàsí wa ni ojú tí a fi ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ni. Ìwọ ọkàn mi, kí ló dé tí o fi ń rẹ̀wẹ̀sì? Gbẹ́kẹ̀ rẹ lé Ọlọ́run, sì dúró dè é pẹ̀lú ìrètí. Ẹ jí pẹ̀lú ìbànújẹ́, ẹ yí padà. Mo wà nínú ìbànújẹ́. Púpọ̀ nínú àwọn ayé náà wà níbẹ̀ ní bí ìṣẹ́jú 10 lẹ́yìn tí wọ́n jí. Mi ò mọ nǹkan tí ó ń ṣe mí gan ní àárọ̀ yìí. Ṣùgbọ́n mo jí, mo dẹ̀ ń sọ òótọ́ fún yín fún bí ìṣẹ́jú 5 mo rìn lọ sí apá òsì ni. Mo kàn dàbí. Àní mo sọ fún Déèfù, mo ní ó ń ṣe mí, mo dẹ̀ ṣáà ń. Mo rìn lórí ìlà kan nígbà náà ni mo rí ara mi tí mò ń lọ lọ́nà yìí ni mo dẹ̀ rò pé kí ni gbogbo eléyìí wà nípa gan. Ṣùgbọ́n mi ò kàn bọ́ sórí ibùsùn kí n sọ wípé à orí ìyá mi ò ní láti jẹ́ pé mo ní irú àìsàn burúkú alápá òsì kan ni mo kàn máa.
Wọ́n ń pè ní ja ìjà ìgbàgbọ́ rere. Ẹ sì láti jà fún ara yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin lẹni bí ó ṣe é ṣe yín, ẹ má kàn fi lé èṣù lọ́wọ́ o. Lẹ́ẹ̀kan sí i nínú orin Dáfídì orí 43 ó tún sọ nǹkan kan náà. Mi ò ní lọ kà, ṣùgbọ́n ìwọ ọkàn mi, kí ló tó fi ń rẹ̀wẹ̀sì gbẹ́kẹ̀lé lé Ọlọ́run báyìí? Nǹkan tó yani lẹ́nu jù ní pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní láti bá ara yín sọ̀rọ̀ ju ẹ̀ẹ̀kan lọ. Àyẹ̀wò ara ẹni kékeré máa ń ranni lọ́wọ́. Kí ni ìṣòro mi gan? Kí ni gbòǹgbò ìṣòro mi gangan? Nígbà tí inú yín bá bàjẹ́, ẹ má kàn wo gbogbo nǹkan ní ìta níbí.
Ẹ ìwọ, ìwọ, ìwọ. Ọ̀gá mi àti iṣẹ́ mi àti ilé mi àti ilé ìfowópamọ́ mi.
Báwo ni àyẹ̀wò ara ẹni kékeré kan, kí ni ìṣòro mi gan? Àìlèdúpẹ́, àìlèwo àwọn nǹkan tí mo ní gangan. Ṣé ẹ mọ̀ lọ́sẹ̀ tó kọjá mo lo ọjọ́ díẹ̀ ní ilé ìwòsàn, kì í ṣe fún ara mi ṣùgbọ́n mo lọ wo ẹni tó ń ṣàárẹ̀. Ṣé ẹ mọ̀, kì í ṣe pé mo fẹ́ wà níbẹ̀ gan-an, àní mo fẹ́ gbàdúrà fún un, àmọ́ ṣé ẹ mọ̀ ìyẹn yẹ kó jẹ́ ọjọ́ ìsinmi tèmi. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ bí mo ṣe yọ ìyẹn kúrò lọ́kàn mi, mo rò pé Ọlọ́run ṣeun pé èmi kọ́ ni mo wà lórí ibùsùn náà. Mélòó yín ló máa fẹ́ ṣe àbẹ̀wò sí ẹni tó wà nílé ìwòsàn dípò kó jẹ́ ẹ̀yin lẹ wà nílé ìwòsàn náà? Mélòó yín ló máa fẹ́ ṣe àbẹ̀wò sí ẹni tó wà ní ẹ̀wọ̀n ju kí ó jẹ́ ẹ̀yin lẹ wà ní ẹ̀wọ̀n lọ? Ah, hallelujah o! Mo sì ń sọ fún yín pé bí ilé ayé ṣe rí lónìí, ó kàn lè fa gbogbo ayọ̀ jáde kúrò nínú yín ní ìṣẹ́jú díẹ̀ kan ló máa gbà. Ìdí nìyẹn tí ẹ ṣe ní láti jà láti ní ìhùwàsí tó dára kẹ́ ẹ dẹ̀ ní ẹ̀mí ìdúpẹ́ àti ẹ̀mí ìmoore. Láwọn àárọ̀ kọ̀ọ̀kan sì rèé, mo máa ń ṣe àkọsílẹ̀ àwọn nǹkan tí mo ní láti dúpẹ́ fún. Tí mo bá ní nǹkan tó burú jáì kan, mi ò kàn kí ń gbìyànjú láti, mo máa mú ìwé.
Dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ fún eléyìí.
Ṣé ẹ mọ̀ àwọn kan lè wà tí wọ́n máa ń jí pẹ̀lú ìdùnnú bí wọ́n dẹ̀ ṣe rí nìyẹn lójoojúmọ́ ayé wọn. Irú ìkan nínú wọn ni mo fẹ́, ṣùgbọ́n èmi ò kí ń ṣe ara wọn. Dave máa ń jí láràárọ̀. Àárọ̀ yìí dára gan, àárọ̀ yìí má rẹwà gan ni o. Èmi Ẹ́dẹ̀nì ṣáà jẹ́ kí n mu kọfí mi kó tó bẹ̀rẹ̀ sí ní pariwo rẹ̀. Ṣé mọ̀, ó ṣe Dáfídì bíi báyìí ẹ gbọ́ mi. Ìrẹ̀wẹ̀sì ọkàn bá Dáfídì gidigidi gan ni. Ṣùgbọ́n ohun tí mo nífẹ̀ẹ́ rèé, ó ń ṣiṣẹ́ nínú ti ẹ̀mí. Ẹ wò ó, kò sí bó ṣe lè ṣe mí nínú ọkàn mi, apá ìjìnlẹ̀ kan wà nínú mi tí mo lè gbé dìde pẹ̀lú ìgbàgbọ́ mi, ìyẹn sì ni ẹ̀mí mi. Pẹ̀lú ẹ̀mí wa sì rèé, a lè bá gbogbo àwọn ìranù wọ̀nyí jà tí wọ́n ń dojúkọ ọkàn wa. Ẹ sì máa ṣẹ́gun tí ẹ bá máa dìde kẹ́ ẹ sì ṣe apá eléyìí tí Ọlọ́run ní kí ẹ ṣe. Ẹ ní láti jẹ́ oníjà nílé ayé. Ó rọrùn gan ni láti sọ̀rètí nù, ẹ ò nílò ìfàmì òróró yàn ẹ̀mí mímọ́ láti sọ̀rètí nù. Ṣé ẹ ti sọ àjọyọ̀ yín àti ìdùnnú yín nù ni? Ẹ̀yìn kan nínú àwọn ọ̀nà tí ẹ fi lè jẹ́ kí ó pọ̀ sí i ni nípa kí ẹ máa mọ̀ọ́mọ̀ ní ẹ̀mí ìdúpẹ́. Ẹ jẹ́ kí a ṣe gbogbo nǹkan tí a bá ń ṣe fún un. Nígbà náà kí a wá fi taratara retí àwọn nǹkan ńláńlá kí wọ́n ṣẹlẹ̀ nínú ayé wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.